Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 10 oṣù kejì ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àkókò tí ó wọ̀ àti tí kò wọ̀. Àkọ́sórí wa lárí nínú Tímótíù kejì orí 4 ẹsẹ̀ 2. Wàásù ọ̀rọ̀ náà, ṣe àìsinmi lé àkókò tí ó wọ̀ àti àkókò tí kò wọ̀, báni wí, ṣe ìtọ́ni, gbani níyànjú pẹ̀lú ìpamọ́ra àti ẹ̀kọ́ gbogbo. Tímótíù kejì orí 4 ẹsẹ̀ 2. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú Iṣẹ́ àwọn Àpọ́stólì orí 8, a kà láti ẹsẹ̀ 5 sí ẹsẹ̀ 8. Fílípì sì sọ̀kalẹ̀ lọ sí ìlú Samaria, ó ń wàásù Kristi fún wọn. Àwọn ìjọ ènìyàn sì fi ọkàn kan fiyèsí ohun tí Fílípì ń sọ, nígbà tí wọ́n ń gbọ́ tí wọ́n sì rí iṣẹ́ àmì tí ó ń ṣe. Nítorí ọ̀pọ̀ nínú àwọn tí ó ní ẹ̀mí àìmọ́ tí ń kígbe lóhùn rara jáde wá, àti ọ̀pọ̀ àwọn tí ẹ̀gbà ń bá jà àti àwọn olókùnrùn, a sì ṣe dídá ara wọn. Ẹsẹ̀ 8 níbi tí a ti mẹ́nu dúró. Ayọ̀ púpọ̀ sì wà ní ìlú náà. Jíròrò lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Èmi ti máa ń mú ìhìnrere ní òkúnkúndùn gẹ́gẹ́ bí àwọn Kìrìsìtẹ́nì kékeré nígbà yẹn. Èmi àti àwọn ọ̀rẹ́ mi máa ń wá àǹfààní láti sọ fún àwọn ènìyàn nípa Jésù Kristi. Díẹ̀ lára wa ra gbohùngbohùn, a sì máa ń rìn káàkiri láti kéde ìhìnrere Jésù Kristi ní gbogbo àǹfààní tí a bá rí. Mo rántí àkókò kan tí a lọ sí ìlú kan tí wọ́n ń pè ní Gánmà ní ìpínlẹ̀ Kwara láti wàásù. Ìlú náà jẹ́ mímọ̀ fún àìní ìfẹ́ sí àwọn oníhìnrere títí tí kò sí ìjọ kankan níbẹ̀, kò sì sí ẹnikẹ́ni tí yóò gbìyànjú láti wàásù níbẹ̀. Nígbà tí mo gbọ́ nípa ìlú náà, mo sọ pé, ṣé òótọ́ ni? Dájúdájú mo ní láti lọ síbẹ̀ láti wàásù. Àwọn tó sọ fún mi nípa ìlú náà wí pé bí o bá lọ síbẹ̀, wọ́n máa jù ọ́ ní òkúta. Mo sọ fún wọn pé mo ti ń wá àǹfààní kí a lè jù mí ní òkúta kí n lè sọ fún Àpọ́stélì Pọ́ọ̀lù pé èmi náà jìyà fún Jésù nígbà tí mo bá ń pàdé rẹ̀ ní ọ̀run. Mo sọ fún àwọn ènìyàn kan nínú ìjọ wa pé èmi yóò lọ sí Gánmọ̀ láti wàásù láì wo ohun tí yóò ná mi. Díẹ̀ lára wọn sì sọ pé wọn yóò bá mi lọ. Nígbà tí a dé Gánmọ̀, àwọn ènìyàn níbẹ̀ sọ fún wa pé wọn kò fẹ́ Jésù wa. A dáhùn pé a kò ní lọ. Nítorí náà a bẹ̀rẹ̀ sí lọ láti ilé dé ilé, à ń wàásù ìhìnrere. Àwọn ará ìlú náà lọ fi ẹjọ́ wa sùn baálẹ̀ wọn, ó sì ránṣẹ́ pè wá. Nígbà tí a dé, a sọ fún un pé ìhìnrere ni a mú wá fún àwọn ènìyàn rẹ̀. A dá a lójú pé a kò ní sọ ohunkóhun tó lòdì sí ẹ̀sìn wọn àti pé a jẹ́ àwọn ènìyàn tó ń tẹ̀lé òfin. Ó sọ pé a lè tẹ̀síwájú, nítorí náà a lọ títí a fi ń tẹ̀síwájú nínú ìwàásù. Àwọn ará ìlú náà tún lọ fi ẹjọ́ sùn lẹ́ẹ̀kejì. Ó tún ránṣẹ́ pè wá. A tún dá a lójú pé a kò dá wàhálà kankan sílẹ̀. Nígbà yìí Díẹ̀ lára àwọn tó wà pẹ̀lú mi bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù, wọ́n sì sọ pé a gbọ́dọ̀ kúrò kí ilẹ̀ tó ṣú. Ṣùgbọ́n a kò tíì ṣe fíìmù tí a ti gbèrò láti ṣe. Mo sọ fún wọn pé a kò ní lọ títí tí a ó fi ṣe gbogbo ohun tí a ti pinnu. A ṣe fíìmù náà. Ọ̀pọ̀ nínú àwọn tó kọ Jésù tẹ́lẹ̀ tí wọ́n sì lọ fi ẹjọ́ wa sùn baálẹ̀ wá, wọ́n sì fi ayé wọn lé Kristi lọ́wọ́. Lónìí, ilé ìjọ ìpínlẹ̀ kan tí Ìjọ Ìràpadà ti Ọlọ́run wà ní Gànmọ́. Olólùfẹ́, láti jẹ́ ọmọ nínú ogun Ọlọ́run ní ìparí ayé, ìwọ gbọ́dọ̀ ṣètò ọkàn rẹ láti sọ fún àwọn mìíràn nípa Jésù láìka ibi tí Olúwa máa rán ọ lọ sí. Kókó ìṣe lórí ẹ̀kọ́ yìí: má kàn wàásù nígbà tí ó bá rọrùn nìkan, wàásù nígbà tí kò rọrùn náà. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Númérì orí 7 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin a ó ṣiṣẹ́, a ó ṣiṣẹ́, ọmọ Ọlọ́run ni wá.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.